By the people. Irọ́ pátágbá ni wọ́n pa ọ́. Election malpractices àti corruption. Wọ́n tún ní wọ́n Nàìjíríà ọ́. Irọ́ pátágbá ni wọ́n pa. Now listen. Láti 1960 la máa ti gbòmìnira. Òmìnira dé tán, ṣe la tún gbòmìnira. Ká tó bí mi lọ́mọ wọn ní Nàìjíríà go better. Èmi gan tún dáyé, mo tún bá wọn sọ wá. Ó má ṣe ọmọ Yorùbá nílé lóko lọ́dẹ̀dẹ̀ ẹ̀yà ara wa. Ká parapọ̀ ká wá jìjàgbara. A ò tàjẹ̀ sílẹ̀, ìjàgbara láfíà. Orí ilẹ̀ wa la wà, a ò ní bí lọ. Ẹ bá wa sọ fún wọn kán yé fi irú fọ̀nà. Ìpínlẹ̀ Yorùbá àti dúró dédé. Yes, ó ti tó àkókò tá máa lé wọn léré. Ojú wa ti rí tó wá, a ò ṣe mọ́. Ṣe náà pa wá lọ́mọ bí ẹni pẹ̀mọ́. Ọmọ Oòduà nílé lóko ṣẹ́ ti ṣe tán. Kájára wa gbà lóko ìsìnrú wọn. Oh yeah, government of the people, oh my gosh, and for the people, and by the people. Irọ́ pátágbá ni wọ́n ń pa ọ́. Yeah. Election malpractices àti corruption. Wọ́n tún ní wọ́n Nàìjíríà ọ́. Irọ́ pátágbá ni wọ́n.